Ọkùnrin àáfàá yìí ń làwọn ẹlẹ́sìn ìbílẹ̀ 11 ni wọ́n ṣekú pa. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ìlú Èkó ní ọdún 1953. Orúkọ ọkùnrin àáfàá yìí ni wọ́n ń pè ní Bisiriyu Alárápé ní agbègbè Mushin ní ìlú Èkó. Báwo ni Bisiriyu ṣe jẹ́? Kí ló fa ìjà láàrin òun àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ṣekú pa? Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ má gbàgbé láti tẹ̀lé péèjì yìí, kí ẹ bá mi pín fídíò yìí káàkiri. Ẹ tẹ̀lé mi lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí TikTok. Ní pàtàkì jùlọ, ẹ subscribe sórí YouTube channel mi. Báwo ló ṣe jẹ́? Ó yá, ẹ máa tẹ̀lé mi ká lọ. Síwájú kí Bìsíríyù tó di àáfà, ó jẹ́ gbajúgbajà ọmọ ọ̀ta, ó jẹ́ ìpáǹle, a máa jà káàkiri, a máa fa wàhálà kí. Ní pàtàkì jùlọ, Bìsíríyù a máa jalè síwájú kó tó di pé ó di àáfà. Kódà Bìsíríyù lọ sí ẹ̀wọ̀n ọdún 3. Nínú ẹ̀wọ̀n yìí, òun ló ti pàdé ọkùnrin kan tó jẹ́ pé ọkùnrin náà jẹ́ mùsùlùmí. Òun ló ṣe wáàsí fún un, tó bá a sọ̀rọ̀ Ọlọ́run, tó sì wẹ Bìsíríyù sí mùsùlùmí. Ibẹ̀ ni Bìsíríyù ti bẹ̀rẹ̀ sí ní kéwú. Ìgbà tí Bìsíríyù yóò jáde lẹ́wọ̀n, ó ti di àáfàá, ó sì kó àwọn èèyàn jọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí fún wọn. Bìsíríyù bẹ̀rẹ̀ wáàsí ìta gbangba ní ọdún 1951. Ó ti gbilẹ̀ ní agbègbè Mushin, Èbúté Mẹ́ta, Oko Ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tí ò mọ àáfàá Bìsíríyù nígbà náà, nítorí wípé ó popular ju ìsáná lẹ́ẹ̀ta lọ. Ṣùgbọ́n Bìsíríyù jẹ́ ẹ̀dá tó jẹ́ pé a máa bínú. Ó kórìíra àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ débi kí ńlá, ní pàtàkì jùlọ àwọn olóró, àwọn eléégún àti àwọn olórìṣà agẹmọ. Nígbà tó di ọdún 1952, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n gbé egúngún jáde. Wọ́n fẹ́ gba ọ̀nà ibi tí Bìsíríyù ti ń ṣe wáàsí. Bí wọ́n ṣe rí Bìsíríyù lọ́ọ̀kan, wọ́n padà. Ṣùgbọ́n Bìsíríyù pàṣẹ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọ́n máa lé wọn lọ. Wọ́n lé wọn, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà sì kọjú ìjà sí wọn. Ọ̀rọ̀ náà di iṣu atayanyan, ó sì di ìjà ńláńlá. Kò sí ẹ̀mí tó lọ. Àwọn ọlọ́pàá wọ́n bá wọn yanjú ẹ̀. Nígbà tó di ọdún 1953, Bìsíríyù àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wọ́n ń ṣe wáàsí ní agbègbè Èbúté Mẹ́ta lóko Ọba. Wọ́n gba àwọn ọlọ́pàá kí àwọn ọlọ́pàá máa ṣọ́ àwọn kí wàhálà má bàa sí. Ṣùgbọ́n lójijì ni àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n kó ìbọn kó ògùn dé. Àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ẹ̀yìn Bìsíríyù, ìgbé àfẹ́wé oko làwà kan bẹ̀, gbogbo wọn pátápátá wọ́n júbà ìwòrò. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí wọ́n gbé Bìsíríyù lọ. Ìgbà tí wọ́n gbé Bìsíríyù lọ, láàrin ọ̀sẹ̀ 2, àwọn ọlọ́pàá àti àwọn ẹbí Bìsíríyù wọn ò gbọ́rọ̀ ibi tí Bìsíríyù wà. Láìpẹ́ òun ni ọ̀gá ọlọ́pàá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Inspector Abọ́dẹ̀rìn, òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó sì rí wípé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ọ̀hún wọ́n ti pa Bìsíríyù. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí wọ́n gbìyànjú láti gbé Bìsíríyù kọjá odò. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí wọ́n gé òkú Bìsíríyù sí wẹ́wẹ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ sí odò lé ní èjì. Ìgbà tó yá, ọwọ́ ọlọ́pàá padà tẹ̀ wọ́n, wọ́n sì gbé wọn lọ sí ilé ẹjọ́. Adájọ́ sì fi ẹ̀sùn ìpànìyàn kàn wọ́n. Adájọ́ pàṣẹ wípé kí wọ́n lọ yẹgi fún gbogbo wọn. Àwọn 11 tẹ̀ ń wò yìí, àwọn ni wọ́n pa àáfàá Bìsíríyù Àpàlára ní agbègbè Mushin ní ìlú Èkó ní ọdún 1953. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé láti tẹ̀lé péèjì yìí, kí ẹ bá mi pín fídíò yìí káàkiri. Ẹ tẹ̀lé mi lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí TikTok. Ẹ má gbàgbé o láti subscribe sórí YouTube channel mi. Tí ìgbà mìíràn tá ó tún máa pàdé, ire o.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ́sàn owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí ìròyìn táfojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o.
A máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.